Àríwó eléyìí dẹ́rù bọ́ lọ́rọ̀ ni nǹkan kan ti ṣẹlẹ̀ báyìí.
Àbí
Mo máa ń sọ fún ẹ, ẹ má bínú pé mi tiẹ̀ kọ́kọ́ kí n torí tí mo bá wà yìí, ah, ó jẹ́ ohun tó yani lẹ́nu. Ah, kábíyèsí Elédùmarè, eléyìí tún lágbára o. Èmi ò rò pé gbogbo ní kọ́lọ́run gbèjà wọn dé tó yìí o. Ah, Ọlọ́run ti ń gbèjà Ìgbòho jù. Ah ah, Ọlọ́run jọ nífẹ̀ẹ́ mi bó ṣe nífẹ̀ẹ́ Ìgbòho.
Àtẹ̀mí náà.
Ah, eléyìí lágbára o. Eléyìí tí mo tún fẹ́ sọ yìí, wọ́n máa ń sọ pé a ò ríro eléyìí, a fi ń dẹ́rù bọ̀ mí ò parí eléyìí. Ah, tàtàtàtàtàtàtà, eléyìí lágbára jù, eléyìí pọ̀. Lóòótọ́ Ọlọ́run á máa gbèjà ni tó bá jẹ́ èèyàn tiẹ̀, ṣùgbọ́n ah, eléyìí pọ̀, ó pọ̀, ó pọ̀, ó mà ṣe o. Ó ṣe fọ́mọ tí ó gbọ́n tó ń jọṣẹ. Ẹ wò á, kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri àgbáláyé, ẹ bá wa share fídíò yìí, torí wípé ọwọ́ tuntun ti ba ìkan nínú àwọn ọ̀tá bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà. Ohun tó máa ń fọ́ àwọn kan lórí ìyẹn o.
Àbẹ́ẹ̀ ni.
Ẹ má jọ rí ti nílò.
Ìjọba wọn fún àwọn ọ̀tá Ìgbòho lórí.
Àwa ti dé gúngbẹ́já fún Ọlọ́run, má jẹ́ kí wọ́n tún ẹ́.
Ẹ ò wá. Ẹ ẹ Yorùbá tó wọ́n fún ẹ
Ó dà, ó dà, ó dà, ó dà. Ẹ wò ó, eléyìí tá a mú wá fún yín láàárọ̀ yìí, kódà ẹ máa kọ Ìgbòho kú oríire, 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 Ìgbòho. Ọlá ìyá ọmọ Ẹ̀gbá must be good morning, my love, my loving brother, thank you. Ọlá ìyá ọmọ Ẹ̀gbá must be, ọlá ìyá ọmọ Ẹ̀gbá must be good morning. Ẹ ṣe mí náà kí. Eléyìí tí a mú wá fún yín, Ọlọ́run gbèjà Chief Sunday Igboho kọjá àfẹnusọ. Mo fi títóbi Ọlọ́run ọba fi búra fẹ́yìn tẹ̀ ń wò mí, mi tí rẹ̀ ni tọ́lọ́run gbèjà tó yìí. Yes.
Bẹ́ẹ̀ni.
Àwọn French sọ pé c'est bon.
Ẹ̀fọ́n.
Eléyìí c'est bon, not c'est pas bon. Ah, ohun tọ́lọ́run ṣe fún Ìgbòho yìí, tó ṣe fún ilẹ̀ Yorùbá yìí, mo fi Ọlọ́run búra fún yín, tí mo bá bẹ̀rẹ̀ sí ní tẹnu bọ̀rọ̀, ẹ mọ̀ pé Ọlọ́run gbèjà Ìgbòho kọjá wọ́n ní wọ́n ní. Àwa kan mọ̀ pé Ọlọ́run ò fọ̀rọ̀ Ìgbòho ṣeré.
Láíláí.
Òun ló ṣe fẹ́ dàbí pé tá a bá ń sọ̀rọ̀ bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ọ̀fi Fúlàní fìdí ẹ̀ nọlẹ̀ jọ. Ah! Gbogbo wa la mẹni tó jẹ́ Auxiliary Mukaila. Ìjọ kìíní àná, Auxiliary wọn àwọn ọmọọṣẹ́ ẹ̀ pé kó pa kòkòrò, kó bẹ́ orí ẹ̀, gbogbo ayé lórí. Nígbà tí wọ́n mú Chief Sunday Igboho, Auxiliary jáde nígbà yẹn. It's me that chat you yesterday about Osha contact. Okay, I'm very sorry. A ò lè fi nọ́mbà Chief Sunday Igboho sílẹ̀. Tẹ bá lẹ́yìn tí tẹ fẹ́ bá wọn sọ, ẹ contact mi sàtẹ bá mi sọ̀rọ̀. Tó bá jẹ́ nǹkan tí mo lè gbé wọn sórí fóònù mi, tẹ bá wá jọ sọ̀rọ̀, tó bá wá náà nídìí nọ́mbà yín, c'est bon. Now, nǹkan kan ti ṣẹlẹ̀ sí Auxiliary, gbogbo wa la gbọ́ nígbà tí wọ́n kọ́kọ́ mú Chief Sunday Igboho no, tí wọ́n lọ bọ́ọ̀sì ilé wọn, wọn ò tiẹ̀ rí wọn mú. Nígbà tí Nigerian government tí wọ́n kó more than 700 men full arm, bó ṣe kó AK-47, lọ́kó machine gun, lọ́kó revolver, lọ́kó gbogbo oríṣiríṣi nǹkan tó lè bá tèèyàn jẹ́, tí wọ́n kó lọ ká Chief Sunday Igboho mọ́lé. Bàbá wa Chief Sunday Igboho, Ọlọ́run gbé bàbá, ó sì gbé wọn kúrò ńbẹ̀. Ẹgbọ́n Ọlọ́run tóbi.
Àwọn ẹ̀dùn rẹ̀.
Kábíyèsí Elédùmarè. Now, Ọlọ́run gbé Chief Sunday Igboho kúrò ńbẹ̀. Nígbà tó Auxiliary máa sọ̀rọ̀, Ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkàṣàkàṣàkàṣàkà. Ó ń sọ̀rọ̀ bí bóun ju bóun ṣe wà yẹn lọ. Ṣùgbọ́n àwa táwa gbọ́ díẹ̀díẹ̀ nípa Auxiliary, a mọ̀ pé ohun tó Auxiliary ò tó ló gbéra ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Attention seeker la kódà a máa play lára àwọn ọ̀rọ̀ Auxiliary. Kò sí ohun tó Auxiliary ò sọ tán sí Chief Sunday Igboho.
Auxiliary máa sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Kò sí nǹkan tí Auxiliary ò sọ tán sí Chief, kò sórúkọ tí ó pè wọ́n. Ọ̀lẹ ni wọ́n, kọ́jọ fẹ́, kọ́ ṣe gbá, kọ́ ṣàwo, kọ́ ṣe kinní kan. Ó wá jẹ́ káwọn èèyàn máa rí nírí pé àbí Ìgbòho ò tó ohun táwọn rò kò jẹ́ ni. Ṣùgbọ́n àwa tí a mọ̀ pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rẹ́rìn ká ní arẹ́rìn. Ẹ ní fi sọ́mọ̀ wélẹ̀. Ikú òun yàtọ̀ sí kù, ikú sì yàtọ̀ sóhun. Ẹ ní fi wéra wọn. Ẹni tó sùn tó bá ti jí, ó ti di kó sùn. Ẹni tó bá sùn tó bá ti jí mọ́, ti di kù. Ẹ ní fi wéra wọn. Auxiliary bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Àwọn àgbààgbà kọ̀ọ̀kan ní Ọ̀yọ́ State, wọ́n pè ṣàkíyèsí pé wá, Ìgbòho tóun ṣẹnu yànmọ̀yànmọ́ sí yìí, à dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, wọ́n ń bá sòtítọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n orí tó bá máa jẹ̀kó, orí tó bá máa dálu, orí tó bá máa fàya, kò ní ṣaláì má fàya. Ogún Ìgbòho tán, gbogbo ayé dákẹ́, wọ́n ń wò ẹ́, torí pé àwọn tí wọ́n ti mọ sí Sunday Ìgbòho kọ́rọ̀ Yorùbá Nation tó bẹ̀rẹ̀, wọ́n mọ̀ pé ó ò ní kọlu Ìgbòho kó má kọ́ sí ayé láì ṣe pé Ìgbòho fọwọ́ kún ẹ̀, pé ó kọ̀ tí ẹ̀ wò ṣùṣù, ó wò ó pé sí Sunday Ìgbòho ló kù tó fẹ́ kọjú sí, ó ti kọ sí ayé, ó ti tàsẹ̀ ọ̀gẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà wọ́n pè ẹ́, ṣùgbọ́n nítorí ìgbéraga, nítorí ìparun tó fẹ́ dé bá Auxiliary, ò gbọ́. Ó tún ṣe débi pé lẹ́yìn tí Chief Sunday Igboho sí nílé, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ a tún gbọ́ pé wọ́n lọ kọlu kòkòrò, débi pé wọ́n pa ọmọ yẹn, wọ́n bẹ́ orí ẹ̀. A pariwo, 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 nǹkan kan ò tẹ̀yìn ẹ̀ yọ. Ó tún ń gagawu, ó ń gagawu. Nígbà yẹn, gbogbo àwọn security ilẹ̀ Yorùbá, Àgbẹ̀kọ̀yà ni o, vigilante ni o, social corps ni o, ọdẹ ni o, everybody fẹ́ súnmọ́ ẹ nígbà yẹn. Wọ́n fẹ́ wá bọ́ọ̀sì ilé ẹ̀kọ́, gbé ẹ̀kọ́ lọ fà ilé àwọn ọlọ́pàá lọ́wọ́, wọ́n wá gbé sí láì, wọ́n fẹ́ já ráǹkì ẹ. Bàbá wa ṣe Sunday Igboho náà ni wọ́n tún ní everybody fi gbogbo.
Ẹ bá flag wa.
Kí ló dé tẹ̀ flag wa? Ẹ wò, wọ́n ti ń flag show yìí. Ẹ máa lọ àìtí ṣáà ti bẹ̀rẹ̀.
Àti bẹ̀ à ẹ gbọ́ ẹ gbọ́ wọ́n.
Auxiliary, nínú prison tó wà yẹn, wàá máa ké ò níbẹ̀ rẹ́nu fún pàṣẹ ọdún ojú. Ẹ máa gbọ́, ó ṣe oríṣiríṣi, àwọn èèyàn pè é ṣàkíyèsí. À Ìgbòho máa ń ṣe kínní, Chief Sunday Igboho ni ẹ ṣáà fi sílẹ̀, ẹ fi gbogbo ẹ̀ lẹ́fọ̀ọ́ Ọlọ́run. Ọlọ́run ló máa ń jà fún mi. Bí eré bí eré, bí àwàdà bí àwàdà, kò tí ì pọ̀dún kan tàbí kó jọ tàbí kó lé díẹ̀, akọ̀gbọ́ ni news kọ́kọ́ fọ́ káàkiri. Wọ́n ní Auxiliary ó ti ṣàṣẹ́ṣẹ́ mọ̀ pé tọ́lọ́run bá fẹ́ ba tèèyàn jẹ́, Ibì kan ló ti máa bẹ̀rẹ̀, kò wá ní bẹ̀rẹ̀ ní ibi kékeré.
Ibi kan tó bẹ̀rẹ̀. Ibi ńlá gan ni.
Ẹni téèyàn fi ṣe àtìlẹ́yìn, òun ni Ọlọ́run máa ba tiẹ̀ jẹ́ lọ́dọ̀ ẹ̀. Ọlọ́run bá tèèyàn jẹ́, ṣùgbọ́n tọ́lọ́run bá fẹ́ gbèjà àwọn tó nífẹ̀ẹ́ sí, á jẹ́ kẹ́ni tó ń bá wọn jà, á jẹ́ kó ba tara ẹ̀ jẹ́ lọ́dọ̀ àwọn tó fẹ̀yìntì. Nígbà tí Auxiliary tó ń hu gbogbo wà burúkú yìí, tó ní gbogbo ará ilé láàmú, tó ní gbogbo ará òde láàmú ní ìlú Ìbàdàn, ní Ọ̀yọ́ State, ó mi Ọ̀yọ́ State tìtìtìtìtìtìtì torí pé ó ní governor backup. Nígbà tó Ọlọ́run máa wá ba ti Auxiliary jẹ́, ó lọ bu ẹnu àtẹ́lu sí Sunday Igboho. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ o, a máa dárúkọ wọn lọ́kọ̀ọ̀kan èjèèjì lásìkò bá gbà wá. Now, Auxiliary, Ó wá lọ ṣàtìṣe má ṣe lọ́dọ̀ Ọ̀túnba Ṣẹ̀yẹ tí wọ́n jẹ́ kórìkòsùn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n tẹnu àbùkù náà lù, torí ẹni tó bá nà ọ̀rẹ́ gómìnà, gómìnà ló nà. Ẹni tó bá nà ọmọọṣẹ́ gómìnà, gómìnà ló nà. Ẹni tó bá pọ́n gómìnà lè kò ní nà ọmọọṣẹ́ gómìnà. Ìjọba ni gómìnà. Ah, kí lẹ fi ń ṣeré? Ẹ mọyì DSS, sójà, mobile police, special force, navy náà, gbogbo wọn tó kó wá sílé ṣe Sunday Igboho. Bàbá ẹ̀ má tún ráyè lọ. Ẹni tó wá ń sọ wípé ọ̀lẹ ní Ìgbòho, kílódé tó sá, kílódé ṣe kíní kan, DSS mẹ́rin péré ló mú Auxiliary lánàá. Ọgbẹ́ bó bí ọ̀sìn kí má ti lọ síbẹ̀ tó má dà bí n pé mo ti ń bẹ́ jù ẹ́. Now, Auxiliary wá ṣìṣe lọ́dọ̀ bàbá wa Ṣèyí Mákindé, wọ́n bá declare wanted. Nígbà tó lọ́ọ́ máa tún ba tiẹ̀ jẹ́, ìdíṣẹ́ tó ń ṣe tó ti ń rówó, torí pé oúnjẹ ó wá lùlù bámbám ni mo yó, ìdíṣẹ́ tí ó ti ń rówó yìí náà ni Ọlọ́run ti ba tiẹ̀ jẹ́. Bàbá wa Ṣèyí Mákindé ní Auxiliary, ìwọ nìkan ò lè ṣe alága onímọ́tò, kò ṣe lè, kò ṣe lè, ó yá, jọ̀wọ́ àwọn iṣẹ́ kọ̀ọ̀kan fún àwọn èèyàn kí wọ́n dẹ̀ dúró torí mọ́tò kó tó bá jẹ́ ee bàbá mi ọmọ Yorùbá.
Ẹ káàbọ̀ sórí.
Ó dà pé ọ̀gbẹ́ni Bọ́bí kọ́ nìyẹn.
Bọ́ọ̀lù bọ̀.
Ẹ kò ní Bọ́bí. Oh, brother mi oh.
Ẹ káàbọ̀ sórí.
One love.
One love.
My brother ọmọ Yorùbá TV.
Ọmọ Yorùbá TV.
Ẹ bá wa ṣí ètò yìí, ẹ bá wa ṣí ẹ̀ kó lọ viral. Now, Auxiliary, torí pé Ọlọ́run dìdí fẹ́ jẹ́ kí Auxiliary mọ bóun ṣe tó. Ọlọ́run fún ara ẹ̀ ló jẹ́rìí ara ẹ̀ fún Auxiliary, fún Mukaila tó ń pe ẹ̀ lára tó ń pe ẹ̀ ẹ̀kọ́ tí ó tò. Bẹ́ẹ̀ ni téèyàn bá níjọba lẹ́yìn ló máa ń sọ pé kò sí irú òun ṣọ̀gbọ́n apá bàtà pa jọwọ́jọwọ́ etí ẹ̀.
Àdúgbò alábòsí kì í dáa.
Ẹ máa gbọ́ ọ. A ò now, Auxiliary ó yarí pẹ̀lú gómìnà débi pé ó lọ bá Ọ̀túnba Ṣẹ̀yẹ fa wàhálà, ìyẹn wá fà jùlọ wọn. Ó yá, àti sẹ́mà àti kínní àfẹ́ ń bẹ̀ mọ́, àti wá declare wanted. Nígbà tí wọ́n lọ ká Auxiliary mọ́lé, ẹ wá dúró amúníṣàn tí wọ́n bá nílé ẹ̀. Gómìnà Ṣèyí Mákindé ò ṣàlẹ̀ parọ́ mọ́.
Ah, láíláí. Láíláí.
Aláàánú ẹ̀ ní gómìnà Ṣèyí Mákindé jẹ́ náà.
Ah, ó náà máa ń sọ́nà.
Kẹwàá dúró gan tí wọ́n bá nílé Auxiliary, alága onímọ́tò, kí ló ń fìbọn ṣe tí wọ́n ní wọ́n bá nílé ẹ̀? Àfi bí wé àfi bí store tí wọ́n ti ń tà fún store mi wá tí wọ́n ti ń tà gbọ̀ngàn tí o tó tó yẹn ò sínú ẹ̀. Bọ́bá tí wọ́n máa pọ̀ fà.
Ọ̀pọ̀.
Kẹ̀lá bí ọta tí wọ́n bá ní, kí ló dé?
Ọ̀pọ̀.
Ẹ̀ ń tà bọ́n ni.
Kí ló dé?
Alága onímọ́tò nìyí nà. Kò ń ṣèmi mo sọ, àwọn ọlọ́pàá tó wá bọ̀ sí mọ́lé náà lọ kó ogun ẹ̀ jáde taari.
Àkùbáyé ìnà.
Wọn sì ní parọ́.
Wọn ní
Tó bá fẹ́ parọ́ kàn ní fídíò ẹ̀ nílé, torí pé wọ́n fi ti Chief Sunday Igboho parọ́ ni wọ́n ṣe fídíò ẹ̀ nílé wọn. Lóye jẹ́ pé wọ́n lọ gbé jáde lórí lẹ́yìn tó débi tó ń lọ. Eléyìí nínú hòtẹ́ẹ̀lì, nínú ọ̀dọ̀ Auxiliary gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ ni wọ́n ti ṣú ẹ̀ fún gbogbo ayé. Ẹ jẹ́ ká kọ́kọ́ bí Auxiliary béèrè kan kí a tó tẹ̀síwájú. Ṣé alága onímọ́tò ni àbò ń tàbọ̀ àbíbọn ló ń tà?
Ẹ́ mọ̀ wà lẹ́wọ̀n.
Kókó wà lẹ́wọ̀n.
Àwọn àti ilẹ̀ tó láwùjọ. Kò lè dáhùn béèrè yẹn kíákíá bá.
Kò lè dáhùn béèrè ìtọ́jú ẹni, kò lè dáhùn béèrè yẹn báyìí. Láti máa ṣe o. Tó bá jẹ́ ta ló wà ní àká àbá bí ẹ́. Auxiliary kò tí ì rí nǹkan kan.
Ọjà bẹ̀rẹ̀ ni.
Ọlọ́run ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ́rìí agbára ẹ̀ fún ẹ. Ìwọ àbáláàrú ẹ̀. Àwa máa ń sọ fún yín pé àwọn gọ́vnà wa, àwọn president wa, gbogbo wọn, wọ́n fẹ́ Yorùbá nation. Position tí wọ́n wà, wọn ò lè lanu sọ ni. Táyà ò jẹ́nu wọn. Ṣé gọ́vnà Ṣèyí Mákindé ní ò lẹ́ni tí à ń jẹ́nu family ẹ̀? Kí lẹ̀ sọ fún mi yìí? Kí lẹ̀ sọ yìí?
Confirm.
Òfin Nàìjíríà ò lè jẹ́ kó sọ̀rọ̀ ni. Obey the last command ni. N táwọn bàbá àṣàlẹ̀ bá ti sọ ni. Táwa làwọn bàbá àṣàlẹ̀?
Àwọn bàbá.
Káwọn ọmọ màálù.
Bẹ́ẹ̀ni.
Àwọn kàbá.
Àwọn Fúlàní cabals. Now, nígbà tó wá kọlu Auxiliary, Ọlọ́run kò jẹ́rìí agbára ẹ̀ fún ni o, tó jẹ́ kí Auxiliary kó ara ṣẹnu ẹ̀ bó ṣe wà, kó panu ẹ̀ mọ́, kó ṣẹnu ẹ̀ ṣí.
Gègé síbí.
Ẹ́?
Gègé síbí ni.
Ó bá wà lẹ́wọ̀n. Nígbà tó Ọlọ́run máa ba tiẹ̀ jẹ́ tán pátápátá, ìwọ tí wọ́n wá ẹ lọlé tí wọ́n rí ẹ, nígbà tó máa bí ẹ, òun ní láhàólà lò ní túlò láhàólà, túlò láhàólà ẹ nínú ọ́fíìsì DSS báyìí.
Àwọn mẹ́rin tó wá mú lánàá, wáyé tó lálàá.
Èèyàn mẹ́rin péré ló wá mọ̀ Auxiliary.
Wáyé tó lálàá.
Auxiliary tó ń sọ fún gbogbo ayé pé òun ni ààrẹ jagunjagun Kíríjì.
Lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn.
Lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ẹ̀wọ̀n ní báyìí. Ṣẹ́rí ilé ayé yìí, ẹni tí ò tí kú kò mọ kú tó máa pa ọ́.
Láíláí.
Ẹni tí wàhálà ò tí dé bá kò ì mọ, kò ì tí àwa ṣiṣẹ́ báyìí fún ẹ kó lè dùn ẹ, kó lè kà ẹ́ lára. Ìwọ náà ti ṣe báyìí sẹ́yìn. Ẹni tó lè wò sùn tí àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lè pààyàn kọ́ bẹ́yọ̀ lórí, kí ni ò lè ṣe? Kí ni ò lè ṣe? O wá o ẹnu ẹ ò tún wá rọ̀ ẹ́. Gómìnà Ṣèyí Mákindé tún fi ẹ́ lẹ̀ pé ẹ̀wọ̀ ẹ fílẹ̀ pé pọ́mọ burúkú náà kó lọ́jọ́ tiẹ̀, ṣùgbọ́n torí pé Ọlọ́run fẹ́ ba tiẹ̀ jẹ́, Ọlọ́run fẹ́ gbá ẹ mọ́lẹ̀ tán pátápátá.
Pátápátá.
Ọlọ́run fẹ́ sọ ẹ́ di, Ọlọ́run fẹ́ dá ẹ padà síbi tó ti wá.
Bẹ́ẹ̀ni.
Ṣe wọ́n ní Ṣèyí Mákindé ló yọ pílà.
Ó náà ló sọ̀nà.
Ó máa sọ.
Ó náà ló bẹ̀rẹ̀ ẹ sọ.
Nígbà tó Ọlọ́run fẹ́ ba tiẹ̀ jẹ́ yányán, o ò tún wá ṣẹnu ẹ bó ṣe wà. Àbí tó bá ń pèèyàn ní abì fún radaràdà, èèyàn máa ń pà fún ẹ̀ mọ́ ni.
Bẹ́ẹ̀ni o.
Ọmọ Ṣaléwá ẹlẹ́yinjú àánú, ìyá mi, mo kí ẹ ká ẹ kẹkú dídásìkò ibi tẹ bá wà. Iṣẹ́ Gbádébọ̀, gbogbo ọ̀tá Yorùbá Nation, a máa borí yín.
Àṣẹ Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè. Now, Auxiliary yóò tún ṣẹnu bó ṣe wà, kò mọ̀ pé gómìnà Ṣèyí Mákindé mọ̀ kóun yọ wá sunlé. Ṣèbí wà dẹ̀ panu ẹ mọ́, ó wá sọ́ra ẹ di bàbàrà. Ẹ ìwọ ajagun Kíríjì, ajagun ńlá ni ẹ, kò sẹ́ni tí ó mọ̀, kò sẹ́ni tí ó ṣe máa ẹ̀dá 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 ẹ̀dá.
Ajagunlá ló wà.
Tó yẹ kó panu ẹ̀ mọ́, kò panu ẹ̀ mọ́. Àwọn Onítìrí tó wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo ayé ló mọ̀ pé Onítìrí ó yàtọ̀ sí bàbá wa ṣe Sunday Igboho. Ṣùgbọ́n tí ìyá ò bá tí ì jẹ ní ìyà, ìyá sì ń rí un panu lọ́wọ́ ni. Ẹ gbọ́ sà, ẹ gbọ́ mà, tí ìyá ò bá tí ì jẹ ní ìyà, ìyá sì ń rí nǹkan fi panu ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. O panu ẹ mọ́, o tún fọ́n tà. Àwọn Yorùbá Nation, ó kó gbogbo wa papọ̀. Auxiliary kan náà yìí, ó mọ̀ pé yàtọ̀ wà láàrin wa o. Ó mọ̀ pé àwọn èèyàn ń ṣe Yorùbá Nation o, ó mọ̀ dáadáa, ṣùgbọ́n nítorí pé ó ń wojú rere gómìnà, Ọlọ́run tó tún wá fẹ́ ba tiẹ̀ jẹ́, bó ṣe ń wojú rere gómìnà, ó tún ń pọ̀ wọ́n lábùkù. Ẹ tí wọn kó lọ́mọ nílò òyìnbó, òun ṣe kinní kan, òun ṣe gbá, àwọn tó ń ṣe Yorùbá Nation yẹn ọ̀lẹ ni wọ́n, kinní kan ni wọ́n. Ó ṣàbẹ̀rẹ̀ sí ní defame wa, ó ń ṣe oríṣiríṣi. Ó mọ̀ pé tí àlọ́ bá lọ, Àbọ̀ ń bọ̀.
àbọ̀ ń bọ̀.
Kò sí ohun tí ẹ̀dá kan lè ṣe láyé tí ò ní jèrè ẹ̀. Ara àwọn iṣẹ́ tí wọ́n ṣe ni wọ́n ń jèrè. Ara èrè ẹ̀ náà ní táwa náà ń ṣe fún ẹ yìí. Ó bẹ̀rẹ̀ sí ní lérí sí Yorùbá Nation, ó ń ṣe oríṣiríṣi. Ẹ tó bá tún padà, ta ló fẹ́ padà wá? Ṣé wọ́n jẹ́ DSS, àbò jẹ́ sójà, àbò jẹ́ bákan, tó máa fi máa sọ wípé tí àwọn Onítìrí bá wá sí governor's office, pé wọ́n ní wàá kojú wọn, wàá ṣe kìíní kan? Ó tún wá dárúkọ Onítìrí, Yorùbá Nation ló tún wá ń dárúkọ.
Ó tún wá ń dárúkọ Ìgbòho sínú ọ̀rọ̀.
Ó tún wá ń dárúkọ Ìgbòho. Ó bàjẹ́ o, ó bàjẹ́ o, rẹ ní sọ fún ọ̀sìn náà. Mukaila, ó bàjẹ́, ó gọ̀, ó fẹnu ọra, ó bàjẹ́ o, rẹ ní sọ fún ẹ. Torí tó bá bàjẹ́, ó máa ráwọn èèyàn pè é ṣàkíyèsí pé à àwọn tó ń ta sí yìí, Àjànàkú ni o, kò ń ṣẹ́gun ọmọdé o.
Ẹ̀jẹ̀ ọmọdé o.
Wọ́n dẹ̀ lè ti sọ fún ẹ gbọ́ nǹkan tí kan náà wọn tí wọ́n wà ní ẹ tí wọ́n wà ní fòtò wà nísìnyí kẹ́kọ̀ọ́ ọ̀tọ̀ ọ̀nà dájú èèyàn ayé àtọ̀run, wọ́n ló dájú débi wípé ah
Lójú àánú.
Ṣé ìtò tiẹ̀ ṣẹlẹ̀ sí kòkòrò yìí kò fi hàn kọ́ dájú èèyàn? Ẹni tí ó bá ṣọ́ dájú èèyàn á máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn bí á ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìdí tí Auxiliary ṣe kẹ̀yìn sí Yorùbá Nation ni wípé ó mọ̀ pé gbogbo àwọn ìwà bàjẹ́, gbogbo àwọn ìwà òfò tóun wù yìí, ó mọ̀ pé kò ní síwẹ̀ tá a bá gba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá.
Confirm.
Ó mọ̀ pé kò ní sáàyè wú ẹ̀. Wọ́n ní tí Auxiliary bá ń bọ̀ báyìí, ah, kódà Wọ́n ní tí Auxiliary bá ń bọ̀, kẹlòmíà bọ́ bàtà á sáyà láyà eré.
Tí ẹ fẹ́ ju gómìnà lọ.
Ọ̀nà àwọn tọ́ọ̀gì ló máa kó sẹ́yìn. Bó bá ṣe ń fa sìgá, wọ́n máa mú bó, wọ́n máa sọ oríṣiríṣi nǹkan, á máa dà lúrú. Yes, Ọlọ́run tó máa wá ba tiẹ̀ jẹ́. Ìwọ tó mọ̀ pé ìjọba ń wá ẹ, ó wá fẹ́ máa gbé Governor Ṣèyí Mákindé mọ́ra, òpònú bíi tiẹ̀ kọ́ tó fìyàn jẹ gómìnà, ṣeréṣeré ló pè é.
Lóbi ṣeré ṣeré o.
Kọ́ tó fìyàn jẹ gómìnà state, mọ́ínmọ́ín ló pè é ní.
Àbákàrà.
Kódà kéèyàn ṣiṣẹ́ fún àwọn olóṣèlú kó tó lè fi ẹ́ sípò gómìnà, wà gbọ́n, o máa ní kinní kan tí wọ́n pè ní memory, wà wà highly intelligent, wà wà extraordinary intelligent. Wọ́n lè má jẹ́ kó lo intelligence yẹn o, but gbàgbé, gómìnà ò sí nínú ẹni tí ò ní làákàyè. Ó wá fẹ́ máa gbé Governor Ṣèyí Mákindé mọ́ra torí pé ó ti rí pé Governor Ṣèyí Mákindé, ọmọ Yorùbá dáadáa ni wọ́n. Ó wá fẹ́ máa kẹ̀yìn wọn sí bàbá Ládọjà àpò ẹni táwọn bàbá Ládọjà bá fà lẹ̀, òun lòun máa tẹ̀lé, òun ló máa tọ́jú ìyẹn ṣàwánu láìpẹ́ ẹ̀. Kò bẹ Ọlọ́run pé kóun yéé ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Ṣé ìgbé ayé rẹ ni? Ṣé ọmọlúwàbí kan á máa wò nǹkan bẹ́ẹ̀ yẹn?
Láíláí.
Nísìn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn DSS ti gbé Auxiliary Mukaila. DSS mẹ́rin péré ló wá gbé.
Péré.
Mẹ́rin péré.
Ó gbé Ajagun ẹ̀wọ̀n.
Just four. Four pieces, four DSS péré ló wá gbé Mukaila nílé ẹ̀. Ẹ jẹ́ kí a kọ̀ play ohun Auxiliary díẹ̀ fún yín. Ṣọ̀gbọ́n apá bàtà pa jọmọjọmọ etí ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ mọ ẹkẹ ẹran bí òrẹ̀ lẹ́pẹ́ ni. Kí n tó play fídíò Auxiliary, ẹ ká sáré dé ẹ̀ka ìpolówó ọjà àgbà òun.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Abá Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Now, mo fẹ́ play audio, mo fẹ́ play video Auxiliary fún yín. Ó ṣeé ṣe kí n má lè play video yẹn tán, but máa play audio as in kó ṣeé ṣe kí ẹ má.
Ẹ mọ̀ flag wa nà, kí ló dé?
Ẹ̀yin ọmọ Auxiliary ẹ̀ tó ti dé. Iṣẹ́ àwọn ọmọ Auxiliary nìyẹn.
Àwọn ní, àwọn ní.
Now, Mo máa play fídíò yìí nísìnyí, tẹ́ máa gbọ́. Kẹ́ wá wo bó ṣe ń fọ́nká, kẹ́ wá wo bó ṣe ń pàtàkì ara ẹ̀. Tó sọ dé stage kan, mò ń kì í ṣe òkú ẹ̀ fẹ́ lọ bólódùmarè. Ẹ jẹ́ play ẹ̀. Kí tó wá play fídíò yìí, ẹ bá mi kọ sí comment section wípé gbogbo ti jẹ́ tọlọ́run, Ọlọ́run Elédùmarè á máa bá wa mú gbogbo àwọn ọ̀tá wa, á máa fi wọ́n sáàámọ́.
Àṣẹ wa.
Ọ̀tá wa tó bá jẹ́ kó kú, Ọlọ́run á bá wa pa.
Àṣẹ wa.
Tó bá jẹ́ kó wà láàmọ́, Ọlọ́run á bá wa fi sáàámọ́.
Àṣẹ wa.
Ọ̀tá wa tó bá jẹ́ kó wà láyé kó sojú ẹ̀, á wà láyé tó lè ṣe fún wa.
Àṣẹ wa. Bẹ́ẹ̀ ni ó rí. Àtàwọn ọ̀tá ìbàbá àgbò náà.
Tí bá sọ pé ọ̀tá wa, gbogbo wa ní. Kódà títí pọ̀ àwọn tí wọ́n ń wò wá yìí, bó tiẹ̀ jẹ́ kó ṣe gbẹni tó wò wá yìí náà ló nífẹ̀ẹ́ wa. Àwọn ẹbí Auxiliary wà ń bẹ̀, àwọn ajá tí Auxiliary ń bọ́ wà ń bẹ̀. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé tiwa ni wọ́n. Tó jẹ́ pé tí bàbá wa olólóyè Sunday Igboho, wọ́n ní àmì àṣẹ. Ìyá mi Ọlámídé Ayọ̀mí, kò ní bàjẹ́ fún yín láéláé. Ẹ jẹ́ bí ẹ̀ kí ẹ gbọ́.
Gbogbo ayé kọ́ ló mọ̀, gbogbo ayé ní tilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò àti Haúsá ló mọ̀ pé ààrẹ Kírìjì ajagun ńlá ilẹ̀ Yorùbá ni. Kí ló pè ní pẹ̀lú?
Ẹ máa gbọ́ o, ẹ gbọ́ àárín yẹn. Gbogbo ayé délẹ̀ Haúsá délẹ̀ Ìgbò ló mọ̀ wípé Ajagunlá, ààrẹ Ajagunlá Kírìjì lòun. Ajagunlá Kírìjì tí DSS mẹ́rin gbé tọ́ ebi bàtọ́ bá èègbé. Kèmí sìn ní ìpera mi ní ajagun, ní ìpera mi ní jagunjagun, ní ìpera mi ní anything. Ọmọ Yorùbá ni mí.
Ọmọ káàró òjìrì.
Ọmọ bàbá mi Sunday Adébánjọ ní àṣẹ Ọlọ́run Olódùmarè.
Ẹ ṣe ìkẹyà.
Kàṣà máa ṣe dáadáa.
Àṣẹ ọgbẹ́.
Kò ní bàjẹ́ fún bàbá mi Sunday Adébánjọ. Bàbá mi Sunday Adébánjọ ń tẹ̀lé wá sí láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ movement. Kan fi máa bí ibi program ṣeré. Bọ́ bá ṣe ń ṣí ẹ̀ ni wọ́n ń kọ́ bẹ́ẹ̀. Àwọn bàbá yìí ọ dúró tán sẹ̀. Now, ẹni tó pera ẹ̀ ní ààrẹ kò sọ pé ajagun Kírìjì nìkan o, ààrẹ ajagun Kírìjì gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n wá e bígbà tó bá e ìgbín. Ẹ ṣáà mọ bọ́ ṣe máa ń e ìgbín tó máa kọ̀ mú báyìí tí wọ́n á jù sínú àpò. Yorùbá sọ pé ìgbín òun pàdé aláàánú. Ìgbín tẹ bá rí ìgbín lẹ́lẹ̀ ṣe, àìdá kẹmu kẹsẹ̀ jẹ tàbí kẹmu kẹtẹ pa, òun pàdé aláàánú. Aláǹgbá náà ń pàdé aláàánú. Téèyàn bá rí kó má ṣèyàn pé èèyàn á fẹ́ padà rò. Wọ́n ní bí ìgbín pé ẹ máa gbọ́ o.
Gbogbo ayé kọ́ ló mọ̀, gbogbo ayé ní tilẹ̀.
Ṣé ẹni tó ṣe ń sì sọ? Gbogbo ayé kọ́ ló mọ̀, gbogbo ayé ló mọ̀. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti dé bá tipẹ́ látijọ́ tó ti tákù Yorùbá Nation ní ṣiṣẹ́ ṣiṣẹ́ ti dé bá Auxiliary.
Gbogbo ayé kọ́ ló mọ̀, gbogbo ayé ní tilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò àti Haúsá ló mọ̀ pé ààrẹ Kírìjì ajagun ńlá ilẹ̀ Yorùbá ni. Kí ló pè mí pẹ̀lú Oòduà Nation? Ẹ̀yin lẹ́mọ tẹ́ ẹ̀ sọnù tẹ́ ẹ̀ ń wá tẹ́ ẹ fẹ́ gbàjọba. Ẹ fẹ́ gbàjọba.
Àríjẹ nídìí màdàrú ò ní fẹ́ jẹ́ kó dáa. Ẹjọ́ ìwé ẹjọ́ Auxiliary kọ́ wàláì. Ẹjọ́ Dúpẹ́ Onídọ̀tí ni tó ṣe irú nǹkan tó ṣe yẹn. Ṣé láì rí bẹ́ẹ̀ obvious Auxiliary ni.
Wọn ò bí dá. Nígbà tá à ń ṣe ráyò ojú méjèèjì, tá a bẹ̀rẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù yìí, òun náà mọ̀ pé.
Tá ń jẹ́ jagunjagun níwájú jagunjagun.
Níbo níbo?
Tá ń jọ́ máa kó apá níwájú ọmọ akúyọ́, òwe Yorùbá ní o. Auxiliary, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ẹjọ́ ẹ̀ kọ́. Ṣùgbọ́n inú mi dùn pé Ọlọ́run ò fi wálẹ̀ ní movement.
Ọlọ́run sẹ́yìn alábòsí.
Ọlọ́run sì lẹ́yìn alábòsí.
Bẹ́ẹ̀.
Ẹ lọ wo gbogbo àwọn tó ń rányàn jáde kọ́ máa attack sí Sunday Igboho, one way or the other. Ẹ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ sí wọn nísìnyí, wọ́n kábàámọ̀ báyìí.
Ókè, ẹ jọ tí wọ́n bá tiẹ̀ wá fẹ́ dà nǹkan tó ìjọba tèmi tí mo ṣiṣẹ́ fún tó tẹ̀ jẹ́ kí wọ́n jẹ́ jẹ́.
Iṣẹ́ wo ló ṣe fún ìjọba? No, òun la ṣe ń sọ fún yín wípé Àwọn eléyìí wọn ò ní fẹ́ jẹ́ kí Yorùbá Nation bọ̀ sí, torí thuggery life ó ti mọ́ wọn lára, owó sàárà ti dùn mọ́ lẹ́nu. No, ṣé tìlú bá da, èèyàn kan ní láti ṣiṣẹ́ fún olóṣèlú kẹ́ni táwọn èèyàn fẹ́ ń bẹ̀ tó bọ́ síbẹ̀? Ṣéṣẹ́ tí wọ́n ṣe ló gbé bàbá wa Ṣèyí Mákindé wọbẹ̀, àbí àwọn ọmọ Ìgbò, àbá àwọn ọmọ Yorùbá ni wọ́n dìbò fún wọn? Àwọn ọmọ Yorùbá ló dìbò fún bàbá wa Ṣèyí Mákindé, kò ń ṣèwọ́n ló ṣiṣẹ́ fún wọn. Àwọn Yorùbá tó bá ṣiṣẹ́ fún wọn, tó bá dìbò ńkọ́? Iṣẹ́ wo tiẹ̀ ló ṣe? No, ẹ gẹ́gẹ́ ká jọ bíra wa. Ó mọ̀ pé àyè iṣẹ́ yìí ò ní sí nínú Yorùbá Nation. Àyè ká máa bá olóṣèlú wú àwọn ìwà tí ọ̀tọ̀ kò ní sí nínú Yorùbá Nation. Ó mọ̀.
Ṣùgbọ́n mọ̀ lọ́dọ̀ bá tó fẹ́.
Ẹ̀yin wa, ṣé ẹ̀ rí o?
Ó sì wáyé.
Ṣé ẹ̀ rí?
Yorùbá Nation yóò wáyé.
Mo fi kọ́kọ́ dá ogbó yín lójú, mo fi Ọlọ́run Elédùmarè fi búra fún yín, Yorùbá Nation máa bọ̀ sí.
Àṣẹ wá.
Mo lè gbàdúrà pé Ọlọ́run Elédùmarè jẹ́ ó ṣojú mi, ó ṣojú àwọn ẹbí mi, ó dẹ̀ ṣojú gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ó ṣojú yín gbọ́dà mi náà.
Àṣẹ wá. Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́ wá fún bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa General Commander Chief Doctor Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba Dami, ẹkùn ọkọ Fúlàní, owó baba Yọ̀mídé, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàpàtà. Kí lẹ fi ń ṣeré yìí? Ẹ ráwọn kan náà tí wọ́n fẹ́ ṣe lágbálágbá ọkọ̀ sọ́wọ́. Ẹ wò ó, ìyẹn ò sọ̀rọ̀ dé èmi ìgbẹ́jà máa gbọ́ lọ.
Ìjọba tèmi tí mo ṣiṣẹ́ fún ṣe ní ìwà dàrú.
Statement yẹn bí mi nínú.
Ìwọ Bloggers lẹ́sìn sí ìdílé wọn sí bẹ́ẹ̀ ìdílé tiwa. Àwa ìdájọba àwa ọgbẹ́ tá a bá fọwọ́ mọ́.
Bọ́ọ̀sì ló máa ń ṣe.
Èmi ò sí lára yín, ẹ̀yin lẹ́mọ tẹ̀ ń wá fi.
Àwa náà lè wá lù ẹ̀.
Kí ló tẹ̀ ń dábọ̀ tèmi fi?
Àwọn tá ní dáàbò ẹ̀ kiri.
Pé ọ̀tún yàtọ̀ sí
Ta ní wá wẹ̀ ní láàrin wa?
Àwọn olódàrúkọ ẹ̀.
Àwọn tá ní dáàbò ẹ̀.
Ó máa ń pàtàkì ara ẹ̀.
Ṣé ẹrẹ́ mi kí n máa kó kan kiri ní rí ẹ̀yin lọ lẹ́sẹ̀ tó bá ẹ̀ tí ìlú tí ọ̀pá yín.
Ó ní wọ́n ń gbébọn kiri, ó mọ ìbọn tó kó nulẹ̀ ẹ̀. Ṣé ọ̀gbẹ́ni yóò gbọ́ yóò bá ní? Ó mọ iye ìbọn tí wọ́n kó ní sàkáàní ẹ̀ káwọn ọlọ́pàá ní àwọn kó. Ó ṣe jáde kó àtàkà àwọn ọlọ́pàá yẹn kó wọ́n kọ́ ló ní. No! Ẹ̀jẹ̀ mẹ́ra wọ́ o. Àwọn tó dáa jẹ́ o.
Ṣé àwọn tí wọ́n mú ní secretariat wọ́n dàpọ̀ Buhari? Àbí ọmọ ẹgbẹ́ tèmi gbogbo ayé kọ́nà pé
Tí ó bá ń ṣe pé ó kò nìyẹn, ṣáwọn tó ń mú tí wọ́n dárúkọ Ìgbòho, tó dárúkọ Ìgbòho nínú fídíò yìí, ṣé àwọn tí wọ́n mú ní secretariat tí wọ́n dárúkọ Ìgbòho, ta ló dárúkọ Dúpẹ́ Onítìrí? Wọ́n á kó gbogbo wa pọ̀ ara pé o gọ̀ nìyẹn.
Sọ ni láti lo yúnífọ̀mù wa. Táwa ń lo yúnífọ̀mù ọlọ́pàá ni àbá ń lo ti sójà, àbá ń lo bẹ̀rẹ̀ ti sójà. Ṣe skáàpù tiwa.
Èyí ti bàbá rẹ̀.
Ẹ jọ ṣe rí ẹ̀yin èèyàn iṣẹ́ ìbámu tẹ́ ẹ sọ mọ́. Ẹ mọ̀ máa parọ́ mọ́ aláìṣẹ̀ ní tí ò jẹ́ Yorùbá ní ìlọsíwájú. Ẹ ń fi rán torí pé ẹ ti mọ̀ pé kàńtà wà láà.
Ó ní wọ́n ń parọ́ mọ́ ẹ. Ṣé ò sọ fún wa nísìnyí pé wọ́n ṣe declare wanted ní Ọ̀yọ́ State pé ò ṣe kankan? Ṣé o no ṣé ohun tó ń sọ nìyẹn? Àbí ṣé ohun tó ń sọ ni wípé bí wọ́n ṣe declare wanted, commissioner of police ò mọ̀ nǹkan tó ń ṣe, Governor Olúṣèyí ọmọ Mákindé wọn mọ ohun tó ń ṣe?
Gọ́ọ̀mẹ̀ntì tó wá jọra wọn ni kò jọra wọn. Kàńtà tó wà lára wa tí yìí náà ọmọ ẹgbẹ́ kan náà ti jọ wa. Fún ìdárọ̀ máa ká parí ẹ̀, fún ìdárọ̀ ká parí ẹ̀.
Òun làwa ṣe ń sọ fún ẹ pé ẹni bá níjọba lẹ́yìn ló máa ń rò pé òun jẹ́ nǹkan. Ìjọ power ìjọba ló ń lò. Tá a bá yọ power ìjọba kúrò, ó jẹ́ nǹkan kan.
Nọ́ọ̀tì.
Ọlọ́run dẹ̀ ti wá rìn ẹ̀ wò wò báyìí. Ẹ bá rí bí wọ́n ṣe gbé jáńtó ọ̀nà ọ̀ní ó ń drive bọ̀ láti inú ilé ẹ̀. Bó ṣe rí àwọn DAC, ó kàn sá wáyé gidigidigidigidi, gbó sá wọnú ilé. Ọ̀nà ọgbọ́n yìí ọgbẹ́ jáńtó.
Mo wá sọ pé ṣé ẹ tó jẹ́ Mukaila ẹ̀ náà rèé? Ṣẹ́ni tí ó ń jẹ́ Mukaila yìí?
Ààrẹ Ajagunlá.
Kàrí Ajagunlá Kíríjì tó da á jẹ́ pé wẹ́ ká má sọ̀rọ̀ lu àwọn tí wọ́n sì.
Next. Ẹ̀dá kan ò lè sọ next. Ó gba ẹni tẹ́.
Ẹ̀dá kan ò lè sọ next yẹn ló dífá fún ọgbọ́n pé ò mọ̀ pé nǹkan báyìí máa padà ṣẹlẹ̀ sí ẹ. Torí tó bá mọ̀ pé ìjọba tó fún ẹ ní support, àwọn ló máa padà sọ ẹ́ lẹni tí ò jẹ́ nǹkan kan, ò ní kẹ́yìn sí Yorùbá Nation. Àwa ń jà fún ọjọ́ ọ̀la wa àtọjọ́ ọ̀la àwọn ọmọ wa ni. A rẹ̀ ń jà fún ọjọ́ ọ̀la ìran wa. Wo Chief Sunday Igboho, o kò lówó tó wọn, o ò mọ̀yàn tó wọn, o ò lẹ́nu tó wọn, o ò lágbára tó wọn, kò sí nǹkan kan tí o fi tó Ìgbòho. Ìyẹn ló máa fi mọ̀ pé kò ń ṣàwọn ọ̀lẹ ló ṣe Yorùbá Nation. Àwọn tó rí wọn pé, àwọn tó rí wọn pé, tó mọ ohun tó ń ṣe, tó fẹ́ dáadáa fúnlẹ̀ Yorùbá. Ìjà ẹ ó wà ní ìjà tá à ń jà yìí. Ìjà gómìnà Ṣèyí Mákindé ó wà ní ìjà tá à ń jà yìí. Ìjà bàbá Bọ́lá Ahmed Tinubu, àti ẹgbọ́n kankan nípa bàbá Bọ́lá Ahmed Tinubu, but èmi gbàdúrà pé kó má jẹ́ òótọ́. Ẹ bí wọ́n ti pa bàbá, bí wọ́n ti poison wọn, wọ́n sì ní nìkan, wọ́n sì gbà. Àwa fẹ́ gbà pé rọ̀ ni, torí tó bá jẹ́ òótọ́, I reserve my comment.
Sẹ́yìn Sunday kò sẹ́yìn yọ kiri kan tẹ̀lé kan kiri.
Ṣé ẹ gbọ́ kí ni Sunday Igboho ṣe fún òun? Àbí ṣé èèyàn méjì wà tó jẹ́ Sunday Igboho?
Kò sí o.
Ẹyẹ méjì ò jẹ́ díẹ̀.
Láéláé.
Ẹyẹ méjì ò sì jáṣà. Ṣé ẹ gbọ́? Ṣe ni pé n tó wà nú ẹ̀ tó fi ń sọ ohun tó ń sọ látàárọ̀ ló ṣẹ̀ṣẹ̀ sọ síta yìí? Ẹ̀yìn tó ẹ̀ Sunday Igboho, kẹwò bóyá dárúkọ Sunday Igboho ṣákálá, ó ń dárúkọ ẹ̀ bí nǹkan ń dárúkọ èèyàn bíi tiẹ̀. Ìwọ náà já ó kò mọ bí olóyè Sunday Igboho ṣe wúwo tó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá.
Ah, ó wo gan ni o.
Ó wúwo débi pé gbogbo ilẹ̀ Yorùbá ò lè gbé wọn tán níbi tí ìfẹ́ yẹn pọ̀ jù. Ah, Auxiliary, mo rò ẹ́ kó lọ ronú pìwàdà, torí àwọn tó súnmọ́ ẹgbọn ò sọ dáadáa nípa ẹ̀. Ó ní máa nǹkan tí wọ́n jọ lọ prison, máa yẹn sọ àwọn ọ̀rọ̀ kan, mo wá rò pé ah, kéèyàn tiẹ̀ má lè ríyàn kankan sọ̀rọ̀ tó dáa nípa
Nípa ẹ̀ àwọn agbára o.
Kẹjà tún àárín ìgbọ́.
Wà láàrin mi àti àwọn gọ́ọ̀mẹ̀ntì tó wá jọra wọn ni. Kò jọra wọn.
Ẹlẹ́nu.
Tata tó wà lára wa tí náà ọmọ ẹgbẹ́ kan náà ti jọ wọn.
Ṣé ń gbọ́?
Parí ẹ̀, Ọlọ́run mọ nẹ́ẹ̀sì.
Ẹ máa gbọ́ wọn.
Ẹ̀dá kan ò lè sọ nẹ́ẹ̀sì. Gbogbo ẹni tẹ́ ẹ sọ̀rọ̀ tẹ́ ẹ Sunday kò tẹ́ ẹ yọ kiri kan tẹ̀lé kan kiri.
Ṣe rí pé ó sáré rí àpò ìbẹ̀rù gan ló fi sọ̀rọ̀ tó sọ yẹn.
Èmi ò
Ṣe rí pé kò ń ṣe ṣeré ṣeré.
Lóbi ṣeré ṣeré o.
Ẹ rí pé Sunday Igboho yẹn kò pẹ́ lẹ́nu ẹ̀. Ìwọ tó mọ̀ kò ti ṣì sọ, ó mọ̀. Auxiliary, ìwọ fún ayé mọ̀ kó ti ṣì rí, ó mọ̀ kó o ti kọ́ sí ayé. Àbí kí ló kọ́ Ìgbòho nínú ọ̀rọ̀ yìí? Kí ló kọ Ìgbòho nínú wípé Auxiliary dẹ́dẹ̀ mìíràn má jẹ́ káwọn tó ní ilé ayé ba tiẹ̀ jẹ́ jù báyìí lọ? No, ẹ̀yin èèyàn, ẹ kọ sí comment section, kí ló kọ sí Sunday Igboho nínú ọ̀rọ̀ pé wọ́n lọ kọlu secretary, pé àwọn Onítìrí, àwọn tí wọ́n mú, wọ́n confirm ẹ̀ pé Chief Sunday Igboho kọ́ ló rán àwọn wá, pé Onítìrí ló rán àwọn wá, torí wípé ìlara ó ba ayé ẹ jẹ́. Òun dárúkọ Chief Sunday Igboho sí ọ̀rọ̀ tí wọn ò mọ̀ kankan nípa ẹ̀.
Mọ́tò mẹ́sẹ̀ sí.
Táwọn fún ara wọn dẹ̀ ti clear ara wọn lẹ́yìn yẹn nìwọ́, because kó ẹ̀sẹ̀ sọ̀rọ̀ ikú èpè ti pẹ̀ rárá o. Lẹ́yìn tí gbogbo èèyàn ti rí pé kò kan sí Sunday Igboho, ó wá dárúkọ Ìgbòho. But inú mi dùn pé o fi respect àti bẹ̀rù sí, torí ẹni tí ó bá fi respect, tí ó fi bẹ̀rù sí, Sunday Igboho yẹn máa pẹ́ lẹ́nu, a máa jẹ́ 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 jẹ́. Sunday Igboho sì ràn ìkiri fà.
Òòṣà.
Ó wúwo létí.
Ó pọ̀ létí.
Ó pọ̀ létí, ó wúwo létí. Ó pọ̀ létí, ó wúwo lọ́wọ́. Bó ṣe wúwo lọ́wọ́ ló wúwo létí.
Bẹ́ẹ̀. Confirm.
Tá mọ Mukaila Auxiliary?
Níbo?
Ní ìgbórúkọ ẹ̀.
Níbo?
Pé màá kọ́kọ́ gbórúkọ ẹ̀ nígbà táwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tí wọ́n ní wọ́n lọ pa kòkòrò. The first time tí màá gbórúkọ ẹ̀. Àwa mú àwọn èèyàn dáadáa, káwọn èèyàn ńláńlá nílẹ̀ Ìbàdàn tó ń ṣe dáadáa tí wọ́n jẹ́ ọmọ ọkọ ara wọn ní Dr. Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat, àwọn ọmọ Ìbàdàn tá lè fi yangàn nìyẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Lájí Abbas.
Lájẹ́ ah.
Bẹ́ẹ̀, ara wọn nìyẹn.
Ààrẹ òpìtàn.
Ààrẹ òpìtàn.
Ẹ má gbèsè wa, ààrẹ òpìtàn yàtọ̀ sẹ́ni tó pera ẹ̀ ní ààrẹ Ajagunlákì tọ́gbìn janto.
Ààrẹ Janto.
Ó yàtọ̀ síra wọn. Ẹ má fi kú ohun bàbá wa ní ààrẹ Lájí, bàbá dáadáa tọ́lọ́wọ́n ajẹ́ kárí wọn pẹ́, tọ́lọ́wọ́n ajẹ́ kó gùn lẹ́mìí.
Àṣẹ, àṣẹ.
Bí ẹ máa gbọ́ lọ.
Wa ní ìdárò la ká parí ẹ̀, ó lè dùn ká parí ẹ̀. Ọlọ́run mọ next. Ẹ̀dá kan ò lè sọ next. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ tẹ́ ẹ̀yin Sunday kò tẹ́ ẹ̀yin jẹun kiri kan kiri kan.
Ṣe pé Sunday Igboho yẹn gan kò pé délẹ̀, ohun Sunday Igboho, Sunday Igboho, ohun lẹ̀gán ló fi pè é.
Èmi
So yẹn ti qualify pé ó ń bẹ̀rù. Má jẹ́ kó tiẹ̀.
Ẹ̀dá
Òótọ́ ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ ni pé Ọlọ́run kẹ̀yẹ sí gómìnà, ó kẹ̀yẹ sọ́túnba Ṣẹ̀yẹ, ó tún kẹ̀yẹ sí Chief Sunday Igboho tí wọ́n tún lè bẹ̀ bẹ̀bẹ̀ pé kó fi ẹ́ lẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mo fi Ọlọ́run búra.
Bẹ́ẹ̀.
Ọlọ́run gbà fún bàbá wa débẹ̀. Yes. Àwa ọmọ Yorùbá tá a bá tún jáde ká pariwo síta pé Mukaila kan o, ẹ pé Auxiliary, àmọ́ a lè pariwo fún èèyàn báyìí. A ò lè sọ, a ò lè pariwo fún èèyàn báyìí. Ohun tó bá múru wa ẹ tí gbogbo èèyàn wọ́n ṣàjà fẹ́tọ̀ mi ènìyàn táwa ń jáde tá náà fẹ́ jà fẹ́tọ̀ Mukaila Auxiliary, kódà ó lè jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní rí àwa tá à ń ṣe Yorùbá Nation bí bunch of criminals. Let me put it in that way.
Sọ next. Pé kàńtà wà láàrin mi àti àwọn gọ́ọ̀mẹ̀ntì.
Tí wọ́n lè bá gọ́ọ̀mẹ̀ntì fa wàhálà yìí tó sọ pé kàńtà wo ló wà láàrin wa àti gọ́ọ̀mẹ̀ntì dúpọ̀ àtìṣe má ṣe dúpọ̀ fojú olóore gùn. Kàńtà wo ló wà láàrin wa àtàwọn gọ́ọ̀mẹ̀ntì dún pé ìka tó fún ẹ ló ń jẹ oge jẹ. Ọ̀túnba Ṣẹ̀yẹ tó ń rubbish, àwọn lọ́sọ ẹ́ déèyàn, àwọn lọ́mú ẹ lọ bá gómìnà. Ìwọ fún ààrẹ òde ń fẹnu ẹ sọ.
Jọra wọn. Kàńtà tó wà lára wa tí yìí náà ọmọ ẹgbẹ́ kan náà sì jọ ni wa. Ní ìdárò la ká parí ẹ̀, ó lè dùn ká parí ẹ̀. Ọlọ́run ló mọ next. Ẹ̀dá kan ò lè sọ next.
Tí wọ́n bá mọ next ni ìwò ní fẹnu dá wáyà.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ tẹ́ ẹ̀yin Sunday kò tẹ́ ẹ̀yin jẹun kiri kan kiri kan. Èmi ò ṣe Yorùbá Nation. Mi ò lè ní bá yín sí láíláíláí.
Àákò fi ọtí.
Yorùbá Nation sí fún criminal. Ẹ àlùkà, àlùkà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àlùkà, àlùkà ẹ̀ tí ṣe ẹ̀ o. Àlùkà, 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 bàbá àgbàlagbà.
Kò ní bàjẹ́.
Àwọn ọmọ ọkọ Yorùbá lọ́wọ́ lédè.
Bẹ́ẹ̀ ni o.
Ó yàtọ̀ sí Mukaila. Ẹ wá àlùkà la pé o, a sọ pé Mukaila Auxiliary o.
Bẹ́ẹ̀ ni o, àlùkà.
Ó lè fẹ́ ẹ̀kọ́ bákan bákan bákan, ó yàtọ̀ o. Àlùkà yàtọ̀ sí Mukaila o.
Àfọ̀njá.
Àfọ̀njá TV. So mo fẹ́ play kankan fún yín kó má dàbí pé máa bí kí ni túmọ̀ ogun kan tó ń ṣe, kó o ní ìdí ẹ̀ náà, kó o ṣe kinní kan náà.
Bàbá, tó bá ní kẹ́ ẹ sọ pé irú èèyàn báyìí lọ sí láàyè.
Ẹni tí mo fẹ́ play ohun ẹ̀ yìí, ó wà nínú gọ́ọ̀mẹ̀ntì PMS báyìí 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 báyìí, kí kò tó gbà lọ́wọ́ Auxiliary. Ara àwọn tí wọ́n jọ lọ ṣẹ̀wọ̀n nígbà ya Ajímọ̀bí, ẹni yẹn wọ́n interview ẹ̀ pé kí ló lè ṣe ní 2 days ago, 2 days ago sí ní o.
Ọ̀gá, bàbá mi, Ọlọ́run lọ̀gá, Àlùkà, Ọlọ́run lọ̀gá. Ó dẹ̀ dùn mí gan tá a bá kọ̀ send link sí brọ́dà mi Àlùkà bọ́ fẹ́ràndọ̀.
Bàbá tó bá ní kẹ́ ẹ sọ pé irú èèyàn báyìí lọ sí lárí, irú èèyàn wo lẹ́ẹ̀pẹ́?
Ìkànnì aláìláàánú.
Yéé!
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́?
Ayé mojúbà òṣùbàrà jagun kíríjì, ṣe ń gbọ́? Ṣóun máa gbilẹ̀ gbọ́ yẹn? Ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ ni wọ́n pè ní Ẹ̀ṣẹ̀ Gbọ́láhàn. Bàbá mi Ẹ̀ṣẹ̀ Gbọ́láhàn, ẹ pẹ́ fún wa. Kéèyàn wà kó má tiẹ̀ ní reputation dáadáa kankan, kéèyàn wà àti nílé o àti níta o, kó má ní orúkọ gidi kankan o, kó wá fẹ́ máa fira ẹ wé Chief Sunday Igboho tó jẹ́ pé àtọmọdé àtàgbà sáàkì ni, olúwa mi ni, Ìgbòho òòṣà ni, lẹ́yìn Ìgbòho, Ìgbòho tún ni.
Bẹ́ẹ̀ ni o.
Ó wá ìwọ tó mọ tó kàn, ó wá ń fira ẹ wé Chief Sunday Igboho. Mo fẹ́ máa bú ẹnu àtẹ́lu ẹni tí ògbà ayé fẹ́, tí Ọlọ́run gan gbà fún, tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí. Ó yá náà, ẹja túnbẹ̀ yẹn gbọ́.
Bàbá tó bá ní kẹ́ ẹ sọ pé irú èèyàn báyìí lọ sí lárí, irú èèyàn wo lẹ́ẹ̀pẹ́?
Ìkànnì aláìláàánú.
Kí lẹ́ni sọ náà?
Bàbá tó bá ní kẹ́ ẹ sọ pé irú èèyàn báyìí lọ sí lárí, irú èèyàn wo lẹ́ẹ̀pẹ́?
Ìkànnì aláìláàánú.
Olólólòló.
Lálálálá.
Bàbá tó bá ní kẹ́ ẹ sọ pé irú èèyàn báyìí lọ sí lárí, irú èèyàn wo lẹ́ẹ̀pẹ́?
Kò sí mi mo sọ.
Ìkànnì aláìláàánú. Aláìmoore ẹ̀dá. Lọ́jọ́ kan lọ ní ìlú.
Lọ́rọ̀ kan báyìí, Mukaila Auxiliary tí ó jẹ́ alága PMS tẹ́lẹ̀, wọ́n ló lọ sápamọ́ níbì kan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ǹjẹ́ ó lè ní.
Ààrẹ Ajagunlá Kíríjì ó sá pamọ́, òun náà fẹ́ lórúkọ ni. Ẹ bọ́dà mi Àlùkà, ó wá da kó lórúkọ sí nǹkan tó dáa.
Gbogbo ló bọ́ ìlọ́dọ̀ dà lọ.
Ṣé ohun tó ń wá lórúkọ sí ìdá, àbí ṣé táwa ṣe fún ìdá? No, àbí ṣé nǹkan táwa ń sọ nípa èyí dá? Ṣé nǹkan tí ẹni tá play voice, àbí ṣé ẹ̀gbọ́n tí wọ́n sọ ń pa ẹ̀ ni? Ẹ bọ́dà mi Àlùkà, ẹ tún gbọ́, ẹ tún gbọ́, ẹ tún gbọ́, ẹ tún gbọ́, ẹ tún gbọ́.
Bàbá tó bá ní kẹ́ ẹ sọ pé irú èèyàn báyìí lọ sí lárí, irú èèyàn wo lẹ́ẹ̀pẹ́?
Ìkànnì aláìláàánú.
Yéè.
Aláìmoore ẹ̀dá.
Yéè.
Lọ́jọ́ kan lọ ní ìlú.
Lọ́rọ̀ kan báyìí, Mukaila Auxiliary tí ó jẹ́ alága PMS tẹ́lẹ̀, wọ́n ló lọ sápamọ́ níbì kan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ǹjẹ́ ó lè ní oore ọ̀fẹ́ àti jáde rárá láti wá kojú ìjọba bótó níta ẹni mo ṣe mi ò ṣe gẹ́gẹ́ tẹ́ ẹ mọ̀?
Àlùkà ní ó ń jowú olóyè Sunday Igboho ni. Òótọ́ ni nà, kò sí rọ́bẹ̀ ọ̀fàmù ní àpá àti wèrè.
Mukaila Auxiliary tí ó jẹ́ alága PMS tẹ́lẹ̀, wọ́n ló lọ sápamọ́ níbì kan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ǹjẹ́ ó lè ní oore ọ̀fẹ́ àti jáde rárá láti wá kojú ìjọba bótó níta ẹni mo ṣe mi ò ṣe gẹ́gẹ́ tẹ́ ẹ mọ̀?
Tó fi dọ́ lẹ́nu. Tó fi dọ́ lẹ́nu. Ó yẹ kó wá kojú ìjọba. Ìgbà tí ìjọba níjọba lẹ́yìn nípa ìgbé wọn sí lórí.
Ẹ dárúkọ yín fún gbogbo àwọn èèyàn tó ń wò wá lé, báwọn èèyàn ṣe mọ̀ yín sí.
Alhamdulillah, alhamdulillah rabbil alamin.
Lọ́ọ̀ṣẹ́.
Ọlọ́run dúpẹ́ o.
Alhamdulillah.
Orúkọ mi ní Saheed Karim alias Ọlọ́run gbẹ́bẹ̀ mi.
Ọlọ́run gbẹ́bẹ̀ mi.
Ẹ̀ṣẹ̀ bàbá gbọ́lá.
Ó gbé lọ́lọ́run tẹ̀lé.
Ẹ̀ṣẹ̀ bàbá gbọ́lá.
Ẹ̀ṣẹ̀ bàbá gbọ́lá rọ̀.
Yeah.
Ipò wo lẹ́wà nínú ẹgbẹ́ onímọ́tò nílẹ̀?
Alhamdulillah.
Nípínlẹ̀ Ọ̀yọ́ pátápátá.
Ní àkọ́kọ́ náà, ọkọ̀ dú ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́ fún ìjọba wa, gómìnà wa Ọ̀yọ́ State. Ah, kábíyèsí Ọlọ́run, Ọlọ́run Olúwaṣèyí ọmọ Mákindé, gbogbo ibi tó ní nǹkan sí, ọlọ́mọdé kò parẹ́ o.
Àmín.
Ọmọ yín, ìyàwó yín, ẹbí yín, gbogbo ibi tẹ́ ẹ bá ń dé, tẹ́ ẹ bá ẹ máa bá àwọn ọlọ́run pàdé.
Àmín.
Torí irú tó ṣẹlẹ̀ lọ́yọ̀ State kò ṣẹlẹ̀ rí.
Ẹ gbọ́, ẹ bá wa pín ọ̀nà fún dáadáa o.
Pé
Ẹ wò wá.
Lórí àwọn kan
Ẹ bá wa pín, ẹ bá wa pín. Program yìí ó ṣe pàtàkì.
tí wọ́n ti bọ́ àwọn sí rí tí wọ́n wá sí gáàjì. Àwọn gómìnà táwọn dìbò táwọn wọlé ìjọba àti ẹni tí ò wọlé, àwọn kan àjọ máa ń jókòó padà táwọn tó jọ máa ṣe rìnà. Ẹni ó sì wá di pé ìjà àjàkúdóró bẹ́ẹ̀ máa pa ayé, ó yẹ ẹ̀dá ògùn wọn papọ̀.
Ẹ dà wọ́n pọ̀.
Ẹ dá wọn kó kẹ́ni wọ́n jọ máa jẹun. Mi ọdún tí mo ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ mọ́tò láti ní 93, 94, 95, ní ò tí ì rí gómìnà náà Mo fi ọlọ ẹ tó bá rí gómìnà náà kọ́ wá sọ.
tó ṣerú ẹ̀. Bá ti dé, wọ́n lé àwọn kan kúrò ní.
Tí wọ́n sọ ní mọ̀sẹ̀mọ̀sẹ̀ nù wọ́n ní Mákindé o, èèyàn ńlá ni o, àkàndá Ọlọ́run dẹ̀ tán ni.
Lè yá. Nígbà tí wàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ mọ́tò yìí.
Kí n fà á síwájú díẹ̀.
Ní PDP ní APC wá gbọ́dọ̀ sí PDP làwà o. Ọ̀rọ̀ yẹn náà gbé lọ. Wọn lọ sọ fún Nọfẹlẹ pé ẹsẹ̀ ní òun ṣẹgbẹ́ àwọn obìnrin kan tó sá tọrọ lọ.
Bàbá.
Lápá yẹn. Because wàhálà ni wọ́n lù fà. Nígbà mi pé ẹ̀mí ẹ̀ máa dá gáràjì wàhálà yìí torí pé kẹ́ni tí wàhálà ní ìpele bá sì láyé. Nígbà tó bá bẹ̀rẹ̀ lè wọ́n fọwọ́ àwọn ọmọ fọwọ́ sí àwọn àbúrò kí ni gómìnà wa gẹ́gẹ́ because
Gómìnà Ṣèyí Mákindé.
Bẹ́ẹ̀ ni àti sọ fún wọn pé wọ́n nítorí wa ni wọ́n fi kú àwọn. Wọ́n ní àwọn wọn láwọn ọmọ ìyàwó àtàwọn èèyàn tí wọ́n lọ sọ̀rọ̀ pé wọ́n ní ká máa fún ọ̀sìlárì ní 1 million pé àwọn àbúrò tá a wà bẹ́ẹ̀ wọ́n máa fún àwọn náà ní 50,000, owó sì jìnnà síra wọn tó.
Ẹ máa gbọ́ o.
Lójoojúmọ́.
Lóṣooṣù.
Lóṣooṣù.
Àti ló bí ọdún kan àti kankan tó owó yẹn tó jáde.
Kíjọba tó mọ̀ fún yín lówó ńgbà náà. Ọdún mélòó lẹ lò lọ́hùn?
Ọdún tiwa o, ọdún 4 àti kankan, ọdún 6 àti ọgbọ̀n. Ẹ gbowó yẹn níwà tí wọ́n gbọ́ owó yẹn.
Wàá ìlú àbí.
Ìyẹn sọ yóò dàbí tó báyìí.
Tá a sì jọ wà bí.
Inú bí. Wà á tó mọ̀tò ìyá kí nìkan sí. Wàrà táyà ìyá kí wà á. Àwọn tó lè ní ìlú kan ó gbé lọ nígbà tí wà yìí.
Ẹ má gbàgbé láti bá wa like, love, share, comment, kẹ́ ẹ bá wa subscribe sórí YouTube channel wa.
Ẹlẹ́mọ̀ ẹ bá dáná
Kẹ́ ẹ má gbàgbé tó bá bá kẹ́ bá brother wa Ìbíyẹmí TV, Ìbíyẹmí Kí ẹ bá wa share sórí YouTube channel wọn kí ẹ lè máa rí wọn with live and direct.
BMTV bẹ́ẹ̀.
Ẹ má gbàgbé láti fún wa ní super sticker, super chat pẹ̀lú àwọn gift ẹ bá fẹ́ fún wa. Ojú àdúrà kò ní gbé ọ̀dà rẹ̀.
Àṣẹ wa.
Má wá bò Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.